Ọlọ́jọ́ ìbí, ijó kan ẹ̀ o, ṣé kíyà kò dá wa lóhùn. Ọlọ́jọ́ ìbí, ijó kan ẹ̀ o, ṣé kíyà kò dá wa lóhùn. Adéníkẹ́ ọmọ Ọbágbèmí, ọmọ bàbá Mobile, ẹyẹ bí ọ̀kín kankan ò tún sínú igbó mọ́, igi bí àṣorí ò sí nínú igbó. Jọ ṣé tẹwà ní ká sọ, ṣé tẹ̀rín tútù ni? Arìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ lù, ẹgbẹ́ òdù Adéníkẹ́ o. Olórí burúkú èèyàn ni ò fẹ́ kí, àwọn abatẹnijẹ́ èèyàn ni ò fẹ́ kí. Ilé ọkọ ò ní di tẹni ẹlẹ́ni, wọn ò ní ilé ẹkú òǹbí ìjókòó ẹ, o ò ní mọ sàárè ọmọ, ayé ò ní fọmọ dẹ̀ ẹ́ láàmú. Ọmọ jagun, ọmọ ìjẹ̀pẹ́ ọ̀pá méjì, ọ̀ka ọ̀nà ọ̀lẹ́ gbọ́rọ̀gọ́dọ̀, ọ̀nà ọ̀lẹ́ gbọ́rọ̀gọ́dọ̀, ọmọ bàbá Mobi. Ayé àdá ògo abuyọ̀, ògo onídògo àná, ilé ọkọ ò ní dàrú, ayé ò ní fọmọ bú ẹ, wọn wá ní fọmọ dẹ̀ ẹ́ láàmú. Mo gbàdúrà fún ẹ, àdúrà mú ẹ. Ṣòrọ́jọ́ bí tó ṣe yìí, ẹbí, ará, ilé, ọ̀nà, ọ̀rẹ́, wọn ní ká kí ẹ. Ìyá Rainbow àti gbogbo wa náà à ń kí ẹ. Adéníkẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá, sọ fún pé ó ṣeun. Níkẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá, ọmọ bàbá Mobi, sọ fún pé ó ṣeun. Gbogbo ènìyàn dúpẹ́ lọ́wọ́ bàbá, sọ fún kó ṣe congratulations.
Appreciation. Mo dúpẹ́ oníbù ọ̀rẹ́, bàbá gbọ́ ọpẹ́ mi.